Má ṣe báyìí, ẹni tó bá kọlu òfin má ṣe, kí ní jìyà tí ó máa bẹ fún yóò gbé kalẹ̀. Ìjìyà gbọ́dọ̀ wá tóbi bí ẹ̀ṣẹ̀ bá ti tóbi. Ìjìyà ò gbọ́dọ̀ fúyẹ́ sí ẹ̀ṣẹ̀, nítorí tó bá ti fúyẹ́ sẹ́ṣẹ̀ yóò rọ gbogbo ẹlòmíràn pé ṣé kò jù bá ní náà lọ. Ọ̀ya. Àmọ́ tẹ́ṣẹ̀ bá tóbi, àmì tí ìjìyà bá tóbi, ìjìyà ni ó dẹ́rù ba ẹlòmíì. So oríṣiríṣi wá ní ọ̀nà tá a lè gbàgbé ìjìyà tóbi. Yẹ̀yẹ́, a lè yẹ̀yẹ́ èèyàn, ìdójútì. So ẹni tó bá dáadáa bá fún ní, tó bá yẹ pé dójútì ni, ìdójútì ni yóò bá ẹlòmíì lẹ́rù pé ah, òun ò ní jẹ́ kí wọ́n dójútì òun. So yóò mú sá. Ẹni tó sì jẹ́ ní àpọ́nlé wa bá yẹ̀yẹ́ rẹ̀, yóò sá fún àbùkù àti yẹpẹrẹ ni. So ẹ̀ṣẹ̀ ó gbọ́dọ̀ ní mùkọ́bílù ìjìyà, ìjìyà sì gbọ́dọ̀ ṣe déédéé ẹ̀ṣẹ̀.
Pè ní deterring punishment. Wọ́n pè ní deterring punishment.
Deterring punishment. Bí àwọn bàbá ìmáàmù Ọ̀yọ́. So àwọn nǹkan wọ̀nyí òun ni súrà yìí ó kó àwọn òfin dání, ó sì tún kó ìjìyà dání. Ìjìyà ni láti fi ṣe àfọ̀mọ́ fún mùsùlùmá fáwùjọ ni ó ṣe gbófin kalẹ̀, ni ó sì gbé ìjìyà kalẹ̀. Lẹ́yìn náà, òpùrọ́, in tí òpùrọ́ máa ń dálẹ̀ sínú àwùjọ, òpùrọ́ lè dáná ogun kalẹ̀.
Òpùrọ́ lè dáná ogun kalẹ̀ sínú àwùjọ.
Tí a bá ti fojú kéré pé òpùrọ́ ṣe bí irọ́ ni, irọ́ ni àsáàsù onípìlẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀.
Irọ́ ní ìpìlẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀.
Ẹni tó bá ń parọ́ kò sí, ẹ má wá nǹkan kan káàkiri. Ó ní hasbal kazubi min albaliyati ba'du ma yuhka ilayhi wala min ghayri hasbal kazubi min albaliya, ó tó fún òpùrọ́ ládánwò, ba'du ma yuhka ilayhi, apá kankan tá máa fi tì sí lọ́dọ̀. Tẹ̀tẹ̀ bá ti gbọ́ pé irọ́ kan ní mẹ́rin, ah, lágbájá náà ni ọ̀nà àjẹ́.
Wọ́n wà bẹ́ẹ̀.
Wa mata ushi'at kidhbatun, ní gbogbo ìgbà tí ròyìn irọ́ kan bá fọ́n kálẹ̀, nusibati ilayhi,
نصبت إليه.
kọ́lá kójó nǹkan ló parọ́ ní ọ̀dọ̀ ẹni wọ́n fi tì sí. Pé òun ni lágbájá yìí. Òpùrọ́ ó lè dá òun lọ́lọ́run ò fi fẹ́ràn òpùrọ́. Ìsìláàmù ò gba irọ́ láàyè. Àwa mùsùlùmí láti pé irọ́ kan irọ́ súnà, kò sí irọ́ kan tó ní sífà tó yàtọ̀ tó lè mú mọ́. Irọ́ ni irọ́ ń jẹ́.
Irọ́ ni irọ́ jẹ́, kò sí irọ́ súnà kan.
Wọ́n nìkan lè wà tọ́lọ́run lànà.
Ẹ́ òun nìkan náà ni wà tọ́lọ́run làánà rẹ̀ wípé la'natullahi ala al-kadhibin, ala al-kadhibin. Alifu aláàmù ní istigrafu ni, ó kó tán ní gbogbo òpùrọ́ pátá látòkè délẹ̀. Àmọ́ pé irọ́ kan, irọ́ kan irọ́ súnà, irọ́ kan ní irọ́ súnà súnà ni lè ká láàkúkú mú irọ́ ní Ojú pọ̀nà. Aláwọ̀ òpùrọ́ lẹ́mà ṣe máa búra wàláì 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 lásìm wàláì lásìm. Tẹ́bá tó wá bí i àyí pé la ya'khuzukumullahu billagwi fi aymanikum, Ọlọ́run bí múyàn níbi ìbúra tí ẹ̀kan bá kàn bú lórí eré. Ìbúra wọn ni wọ́n bú lórí eré? So súra yìí yóò tí ti ọ̀rọ̀ ọ̀rọ̀ irọ́, ìjìyà tó ń bẹ fún ẹni tó bá parọ́. Súra yóò tí ẹ̀ torí pé Ọlọ́run bá fẹ́ ṣe àwọn òfin wọ̀nyí láti fọ̀ àwùjọ Ìsìláàmù, àwùjọ mùsùlùmí, láti fọ̀ wọ́n mọ́ kúrò níbi ìbàjẹ́, kúrò níbi kí àwùjọ náà wó kó má lè dúró lórí ẹsẹ̀ rẹ̀ bó ti yẹ kó dúró. Zina, irọ́ méjèèjì, inhilalul khulqi, àwọn ìwà tí sọ ní kalẹ̀, ìwà tí rẹ nílẹ̀ làwọn òfin wọ̀nyí ló fẹ́ súra ìfẹ́ òfin tó fẹ́ ṣe tí Ọlọ́run fẹ́ ṣe fún wa ń bẹ̀ láti fi fọ gbogbo ẹ̀ mọ́ àwùjọ ní kúrò ní. Lẹ́yìn náà súra yìí yóò pè wá lọ bí àmójú kúrò pé bẹ́yàn bá ti tó, tó bá ti tó ọmọkùnrin, tó bá ti tó ọmọbìnrin, tó bá ti bàlágà, tọmọkùnrin bá ti bàlágà, tó bá ti tó fẹ́yàwó, tó bá ti ní nǹkan tí wọ́n fi fẹ́yàwó, tó bá ti ní nǹkan tí wọ́n fi fẹ́yàwó, nǹkan tí wọ́n fi fẹ́yàwó ni Ànábì ṣàlàyé rẹ̀ pé man istata'a minkumul ba'a falyatazawwaj. Al-ba'atu òun ni kó ní iṣẹ́ lọ́wọ́ tó fẹ́ fi bọ́yàwó, kó ní ilé tí ó gbé sí, ilé tí ó fẹ́yàwó sí, kó sì ní rùjúlà, kó jẹ́ ìjọkùnrin. Ìjọkùnrin ni kìí ṣe pé nígbà tí ó ṣe gbé ọ̀pá kan sábẹ́ inú lọ́nà fi ń pè lọ́kùnrin. Gbogbo kan tí a fi jọkùnrin, làákàyè rẹ̀ ó pè, kò ní jẹ́ gbẹ̀wù dání, kò ní jẹ́ ẹni tí wọ́n kàn máa ti gọ́gọ́ kiri, kò ní jẹ́ ẹni tí làákàyè rẹ̀ ò ní pé. Rùjúlà yóò máa bẹ fún ẹni tí rùjúlà bá ń bẹ fún yìí, bá à ní ilé tí ó fìyàwó sí, bá à ní oúnjẹ tí ó máa fún, bíbọ́ tí ó máa bọ́, bá à ní. Wa man istata'a minkumul ba'ata falyatazawwaj. So tí ó bá wá níbẹ̀, tí ó bá níyẹn, falyasta'fif. Ọ̀nà wọn ló fi lè ṣe àmójúkúrò, ló fi lè ṣe ní òfin ní àfojúfò, àmọ́ ìmú ọkàn. Ànábì tún bá wá ọ̀nà pé as-sawmu junnatun,
Ìyákùnmọ́lá.
kó máa gbààwẹ̀. Ààwẹ̀ ni ó máa dín ṣáháwà ara rẹ̀ kù.
Tí ò ní jẹ́ pé kíní inú asbabul iffa, asbabul isti'faf, òun ni ààwẹ̀ gbígbà. Ifatu shabab, ifatul fatayat ní àyà ìfẹ́ ìmójúkúrò àwọn ọ̀dọ́, ìmójúkúrò ọ̀dọ́ lọ́kùnrin, ọ̀dọ́ lóbìnrin. Ibi ibẹ̀ gan ni security wà.
Àyàkúnlá.
So Islam fẹ́ kí security àwùjọ kó dúró. Ní súra yìí ló fi wípé súratun anzalnaha wa faradnaha wa anzalna fiha ayatin bayyinatin la'allakum tadhakkarun.
سورة أنزلناها وفرضناها وأنزلنا فيها آيات بينات لعلكم تذكرون.
Àìwá bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó ti là fún àìpé suratun anzalnaha, ọ̀rọ̀ yìí, ọgbà ọ̀rọ̀ yìí bó ti tóbi tó, bó ti níyì tó, bó sì ti ga tó, típò ẹ̀ ga tó. Anzalnaha, a sọ ọ́ kalẹ̀, wa farad, a sì ṣe ní ọ̀ranyàn,
أنزلناها وفرضناها وأنزلنا فيها آيات بينات لعلكم تذكرون.
a sì ṣe anzalna fiha ayatin, àwọn òfin àti ìdájọ́ òfin, penal code, punishment. So fíkíù ọ̀nà mẹ́ta ní fíkíù pín sí, tá ń pè ní fíkíù, tá ń pè ní ṣẹ̀ríà. Fíkíù pín sí al-ibadat, bá ti sí lọ́hùn, pé ó mọ̀ lọ́hùn, bó ti ṣàlùwàlá, bó ti kírun, bó ti gbààwẹ̀, bó ti bí nǹkan bá bàjẹ́ lórí irun, nǹkan tó bá lùwàlá rẹ̀ jẹ́, tó bá àrùn rẹ̀ jẹ́, ààwẹ̀, in tó bá jẹ́, in tó rọ̀ mọ́, hajji, zaka, ìbàdáàtì gbogbo yóò. Muamalat, ó bẹ̀rẹ̀ látorí àfẹ́yàwó, àbímọ, àsọmọ lóókọ, àsọ súná, gbogbo òfin tó rọ̀ mọ́ èyí ò ní lọ síbi àtà ara, aṣòwò, àníṣòwò, tó lọ mọ́ gbogbo èyí ò ní pátá. Ó nìpín kejì. Ìpín kẹta làwọn òfin téyún ń jẹ́ hudud.
Hayyakumullah.
Hududu ni òun ni punishment àti penal code. Ẹni tó bá ṣe báyìí, báyìí ni ìyà ẹ̀, ìjìyà ẹ̀. Ẹni tó bá ṣe báyìí, báyìí ni ìjìyà ẹ̀. Ẹni tó bá ṣe báyìí, báyìí ni ìjìyà ẹ̀. So àyà yìí wá kó nínú hududu dání nínú penal code. Lọ fi wá bẹ̀rẹ̀ èyí tó ga jù lọ á ti ṣáájú ẹ̀ pé azaniyatu wazani fajlidu kulla wahidin minhuma mi'ata jaldatin wala ta'khudhukum bihima.
تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين.
Torí pé fámílì tó fẹ́ bẹ̀rẹ̀ tó fẹ́ sọ ń pa ẹ̀, ibi tí fámílì ti bẹ̀rẹ̀ sí, tó ti lè bẹ̀rẹ̀ sí bàjẹ́ níbi tí nǹkan yìí bá wọ̀.
Kí làwọn orípa effect tó burú tí ó padà jáde lára ẹni tí ó wó odidi family tí ó bàjẹ́, tí ó sì wó gbogbo odidi foundation society? Ní súra yìí fẹ́ bẹ̀rẹ̀, ó fi wá kọ̀rára, ó gbé àwọn ìjìyà kalẹ̀, ìjìyà ẹ̀ṣẹ̀ ó gbé kalẹ̀ láti dáàbòbò kàrámà àwùjọ èèyàn àti kàrámà ìlú àti kàrámà ìjénìyàn àti ẹbí, àpọ́nlé tí ó máa bẹ fún wọn. Gbogbo àyà àwọn àfáà gbìyànjú rẹpẹtẹ pé kò sí àyà Kùránì kan àbí súra àbí ìṣẹ̀lẹ̀ kan tí ó ní sábàbù nùzúl fún àyà. Tọ́lọ́n bá fẹ́ sọ àyà kan, àyà ń sọ̀kalẹ̀ munajjaman hasbal akbal ahdas wal waqa'i. Tí ṣẹlẹ̀ kan bá ṣẹlẹ̀, àyà sọ̀kalẹ̀, ó lè jẹ́ àyà méjì, ó lè jẹ́ àyà mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin, ni yóò fi rọrùn fún wọn láti gbọ́ yìí. Ló sì ń jẹ́ òfin, ló ń jẹ́ wáàyí, ní sì tún ń jẹ́ ìdáhùn èsì fún ọ̀rọ̀ ẹ̀sìn.